Ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ òun ló jẹ̀bi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ọba ìlú Ògbómọ̀ṣọ́ ló jẹ̀bi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Àá, eléyìí láriwo tó ń kálukú ń pa káàkiri. Ìmáàmù ló jẹ̀bi, ọba ìlú Ògbómọ̀ṣọ́ gangan níjàre, òun láláì dá, ìmáàmù láláì dá. Ẹ̀yin rúsí dá, tẹ́ ẹ tún jẹ́ ikú ẹ dá, ẹ̀yin àríjẹ nídìí ìmọ̀ dàrú. Ibi kílùú kan máa dàrú lẹ́yìn tí ń rí jẹ́ ti yín, ẹ wá ń sọ ọ̀rọ̀ kọ́rọ̀ bó ti ṣe wù yín. Ẹ̀yin náà lẹ́ẹ̀gbọ́ teku, ẹ lọ wí fẹ́ yẹ. Tẹ́ ẹ bá tún gbọ́ tẹ yẹ, ẹ̀yin náà lẹ́ẹ̀tún lọ wí fẹ́ ku. Ẹ gbọ́ ti ìmáàmù, ẹ lọ sọ fọ́ba. Ẹ̀yin náà lẹ́ẹ̀gbọ́ tọba, lẹ́ẹ̀ lọ sọ fún máàmù. Gbogbo orú ẹni tó bá ń ṣe báyẹn, ó ò lè látúbọ̀tán re, ìgbẹ̀yìn rẹ̀ ò lè dáa. Báàárọ̀ bá dáa fún ẹ, ọ̀sán àtalẹ́ ò lè yẹ. Ẹ jẹ́ kí ìlú ó tòrò, ẹ jẹ́ kálàáfíà ó jọba nínú ìlú. Ọlọ́run dá ayé pẹ̀lú àlàáfíà ni. Kí ló dé tẹ̀ ń fi tẹ́ ní ayé lára? Kí ló dé tẹ̀ ń ní ìlú lára pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò sojú yín? Tẹ́ bá bí léèrè, yóò lóun fẹ́ tó ni, òun fẹ́ tó in tó ń ṣẹlẹ̀ láàrin in tó dàrú láàrin ọba àti ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́. Ẹbí ẹni tó lòun fẹ́ tó léèrè wípé ṣebí ìyàwó méjì ló fẹ́, àwọn ìyàwó méjèèjì wọn ò lè ṣe kí wọ́n má dọ́sítà lójúmọ́ tí wọ́n máa la nǹkan mára wọn lórí. Ṣé wọ́n tó rí lé rẹ tó, òun ló fẹ́ tó dídí ìlú? Ẹbí léèrè ṣèbọ́ ọmọ méjì ló bí, àwọn ọmọ méjèèjì ṣe sọ wípé àwọn ò tún jọ sọ̀rọ̀ mọ́ títí tí ó fi dàlùkìyámọ̀. Ìpàdé dọ̀run, wọ́n ti yanra wọn lódì. Ó sì ráàrin àwọn ọmọ tó bí nínú rẹ̀ nù, ó ráàrin wọn tò. Ṣé wọ́n ló fẹ́ tó dídí ìlú? Torí ọba àti ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, àwọn nǹkan tí wọ́n ń pè lódìdí ìlú nìyẹn, torí àwọn ladarí ìlú. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó túká.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń yọnu sọ, ẹlòmíì ń gbé káàkiri, ẹ̀ ń tó ṣẹlẹ̀ ní wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló jẹ̀bi, ẹlòmíì lọ́ba ìlú Ògbómọ̀ṣọ́ ló jẹ̀bi. Kí ló dé tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó fi lọ yan àwọn olórí olóyè nínú Islam fún ìlú Ògbómọ̀ṣọ́ láì jẹ́ pé ọba mọ̀ sí? Wọ́n ní rádaràda ni ìmáàmù ṣe. Àwọn ẹlòmíì sọ wípé ìmáàmù ló jẹ̀bi, ìmáàmù yẹn ìmáàmù rádaràda, ó sì lọ yan àwọn olórí ẹ̀sìn nílùú Ògbómọ̀ṣọ́ fáwọn èèyàn lóye inú ẹ̀sìn Islam láì ṣe pé ọba buwọ́lù. Ẹlòmíì ní no, kìí ṣe báwọn, kìí ṣe tó ṣẹlẹ̀ nu. In tó ṣẹlẹ̀ ni wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn kìí ṣe ọmọ inú ilé Ayílára, ipe ilé Ayílára ló sì lẹ́tọ̀ọ́ kí wọ́n jẹ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn ọ̀rọ̀ tó ń túlé, àwọn ọ̀rọ̀ tó ń tú ẹbí, àwọn ọ̀rọ̀ tó ń túlùú. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń sọrú ọ̀rọ̀ báyìí, ẹ lọ jáwọ́ o, ẹ lọ jáwọ́, torí Ọlọ́run ọba ní wàtàkù yawman.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wàtàkù yawman.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dá sọ́rọ̀ ìmáàmù àti ọba ìlú Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀ yìí, tó ṣe wípé bó ti ṣe wù yín lẹ kàn ń yọnu sí i, in tó kàn wù yín lẹ ń sọ, in tójú yín ò tó lẹ̀ ń wí. Ọlọ́run ní ẹ̀ ṣe rántí ọjọ́ kan tẹ́mi ó bọ́ lára yín, ẹ̀ ṣe rántí ọjọ́ kan tẹ́ dá wà nù sàárè tẹ́mi Ọlọ́run ọbọ̀ mọ̀ bí yín léèrè yìí pé lágbájá, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin ọba àti ìmáàmù tó o sọ lọ́jọ́ sí, ibo ló ti rí, ta ló wí fún ẹ, sósojú ẹ? Ọlọ́run ní ẹ bẹ̀rù ọjọ́ náà, wattaqu yawman.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ẹ̀yin kan tún ń gbé káàkiri ẹ n tó fa ìjà láàrin Ṣọ̀ún àti máàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, òun ni pé ìmọ̀ nígbà tí wọ́n fẹ́ yan kábíyèsí o, ọba Ṣọ̀ún tuntun tí wọ́n wà ń bẹ̀ lọ́wọ́ yìí, bàbá wa ìmáàmù àgbà wọ́n ní wọn ò fọwọ́ sí torí wípé ọba Ṣọ̀ún kírísítẹ́nì ni.
Ṣèṣejú ẹ ni ìmáàmù àgbà alẹ̀ Ògbómọ̀ṣọ́ ò fi fọwọ́ sí, ó sì ń sọ tójú rẹ̀ ò tó kò bínú Ọlọ́run. Wattaqu yawman.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Àá, ṣèṣejú ẹ ni ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ fi sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rù ọjọ́ tí ó kọ àwa nìkan. Ẹ jẹ́ á bẹ̀rù ọjọ́ tọ́lọ́run ó gbé wa dìde tí ó máa sọ yí pé lágbájá, wá ṣèṣirò gbogbo iṣẹ́ tó ṣe láyé, wá ṣèṣirò gbogbo ohun tó fojú wò láyé, wá ṣèṣirò gbogbo ohun tó fọwọ́ bà láyé, wá ṣèṣirò gbogbo ibi tó fẹsẹ̀ tẹ̀ láyé, wá ṣèṣirò gbogbo ohun tó fẹnu jẹ láyé, gbogbo ohun tó fẹnu sọ láyé, wá ṣèṣirò gbogbo ohun tó bọ́ síkùn rẹ láyé, wá ṣèṣirò gbogbo ohun tó fara wọ̀, gbogbo aṣọ tó wọ̀ láyé. Wattaqu yawma, ẹ jẹ́ á bẹ̀rù ọjọ́ náà.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Àwọn tí wọ́n wá tún sọ pé ìmáàmù wọn ní ìmáàmù jẹ̀bi nítòótọ́. Kí ni ìmáàmù ṣe jẹ̀bi? Wọ́n ní ìmáàmù, ọba ní ìmáàmù lọ sí Mọ́kà. Mọ́kà tí a wà 2024 yìí, táwọn alálàájì ẹsẹ̀ ń darí dé yìí. Ọlọ́run má jẹ́ Mọ́kà ẹnìkọ̀ọ̀kan ó bàjẹ́.
آمين.
Wọ́n ní ìmáàmù ò gbàṣẹ lọ́wọ́ ọba kó tó lọ. Ọba wa ní ìmáàmù ṣe ń tó ṣe yìí dáa. Àwọn kan nínú ìmáàmù ṣe lè gbàṣẹ lọ́wọ́ ọba, tí ìmáàmù bá gbàṣẹ lọ́wọ́ ọba gan dáadáa ló ṣeun. Ọba ṣe lè máa sọ pé kí ìmáàmù gbàṣẹ lọ́wọ́ òun kó tó lọ irú ọba burúkú wo nu ni? Àá, ẹ wọ ọ̀rọ̀ àlùfànṣá, ọ̀rọ̀ àdánù tó ń jáde lẹ́nu ọmọnìyàn tó ló ń fẹ́ tún nǹkan ṣe. Ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bí ẹni tí a ní kó létí rò fọ́mọ. Ṣe mọ̀ wípé èrò wa ni pé ó fẹ́ ṣe ọmọ yẹn lóge, ó bá ti tì í rò bọ́mọ lójú, ó bá fọ́ lójú. Olóò fẹ́ tún ọ̀rọ̀ ṣe ni, ẹ tún ń ba ọ̀rọ̀ yìí jẹ́ ni. Iná ọ̀rọ̀ tó ṣe wípé kò jò, kò jò tó bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní bó ti ṣe wà, kékeré ló wà, volume 5 ló wà, ìwọ ló gbé petrol sí, gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí yìí, lẹ́bù petrol sí tí volume ẹ fi dé 200, 500. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Má torí wípé ìwọ náà fẹ́ dá sí nǹkan láwùjọ kó o bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, torí gbogbo ohun tó o bá bàjẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, gbogbo ẹ̀ lọ́lọ́run ó bi ọ́ léèrè níjọ́ àlùkìyámọ̀. Kò sáṣe gbé, àṣepamọ́ ló wà. Gbogbo oníkálukú iṣẹ́ tá a bá sì ṣe láyé yóò balance kó tó di pa lọ. Mánéjà tó jẹ́ òṣìṣẹ́ báǹkì tí àkáǹtì ẹ̀ ò bá balance nínú báǹkì, wọn ò bí dáa kó lọ lé. Ẹ rí i pé wọ́n ti close látago 4, àwọn ń ṣàkáǹtì lọ́wọ́ nìyẹn. Tí ò bá balance kò ní lọlé. Bẹ́ẹ̀ lèmi àti ẹ tákáǹtì gbogbo ohun tó fẹnu sọ, tó fọwọ́ ṣe, àti gbogbo ibi tó fẹsẹ̀ rìn lọ, tí ò bá ti balance láyé, ó nílé kan tó ń lọ, ilé wa nínú sàárè. Ayálégbé ni gbogbo wa. Torí ìdí eléyìí, gbogbo àwa tá à ń dá sọ́rọ̀ yìí, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ọba, mo kí ọba Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jáde ó pẹ́ lórí.
آمين.
Kírùkẹ̀rẹ̀ kó sì dókínní.
آمين.
Mo sì kí bàbá wa ṣífù ìmáàmù àgbà nílùú Ògbómọ̀ṣọ́, àtọ́ba àti máàm èèyàn rẹ̀ ni wọ́n. Àtọ́ba àti máàm ẹni Ọlọ́run ni wọ́n. Àtọ́ba àti máàm kò sóní wàhálà nínú wọn. Àtọ́ba àti máàm ẹni tó gbà láàfíà láàyè nínú ìlú ni wọ́n. Pàtàkì jùlọ nílùú Ògbómọ̀ṣọ́. Kí ló dé tẹ̀yin wá fẹ́ jẹ́rú sí dá, tẹ́ ẹ fẹ́ máa rú, tẹ́ ẹ fẹ́ máa bà gbogbo ẹ̀ jẹ́? Ẹ bẹ̀rù ọjọ́ tá a sọ yìí, wattaqu yawman.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Alákọ̀ọ́kọ́ ìmọ̀ràn tí màá fún gbogbo àwa tá à ń dá sí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí ni wípé ẹ jẹ́ ká Ọlọ́run ní ẹ mọ́ látàkùl wàlá takifi ma laysa laka bihi ilmun. Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó o bá ti mọ wúlẹ̀wúlẹ̀ rẹ̀, Ọlọ́run ní má máa dájọ́ o. Ọlọ́run sọ ilé fún wa nínú Al-Qur'an, nínú Suratul Isra'i. Ọlọ́run ní má máa dájọ́ o. Ó wá ń sáré dájọ́ pé ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ èèyàn burúkú ni, kò ní tẹríba fọ́ba. Àwọn kan ní ọba rude, ọba wúwa ìdá, torí wípé ìmáàmù ni bàbá ọba, ó yẹ kó bá tẹríba. Ó kálukú wá ń dájọ́ rádaràda bó ti ṣe wù wọ́n. Ẹ dákun, Ọlọ́run ọba ní ọba tó dá lẹ́bi yìí, sọ́lọ́run ló sọ fún ọ pé òun bọ̀ dá lẹ́bi.
Ìmáàmù tó dá lẹ́bi yìí tó lọ́ba ló jàre, ọba tó dá lẹ́bi tó ní ìmáàmù ló jẹ̀bi, ọba tó dá láre tó ní ìmáàmù ló jẹ̀bi, sọ́lọ́run ọba ló dá bẹ́ẹ̀. Ọlọ́run sọ nínú Al-Qur'ani yìí pé alaysa Allahu bi ahkamil hakimina. Ọlọ́run ní ẹ fìdájọ́ lẹ̀ fún mi. Tí ìmáàmù bá sọ̀rọ̀ kan àbówòwò kan, ẹ ti sáré lọ gbé fọ́ba ipe ọba ìmáàmù ṣe ó sọ báyìí sí yín, ó wí báyìí pa yín, ó ṣe báyìí nípa yín. Torí ìdí eléyìí, jàmáà, gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire tá à ń dá sọ̀rọ̀ yìí, ẹ dákun, ẹ jẹ́ á sọ̀rọ̀. Tó bá ti rí pé n tí wọ́n ń sọ yìí kò sójú rẹ, wọ́n ní wọ́n pé ló pọ̀, má dá sí, má dájọ́. Torí tó bá dá sí, tó bá dájọ́, tó bá dá dáadáa, ó kò bínú Ọlọ́run. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ tí ò bá sojú rẹ, ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ tí ò sojú rẹ kò rò, tó bá dá, ó lè sábà dáre. Abdulrasheed, jẹ́ ká dójú ọjà, tá a bá dé àtúbọ̀ máa tẹ̀síwájú.
Ayakumullah.
Jẹ́ ká lọ bí n tá ń polówó.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of bile.
Ẹ káàbọ̀ láti abala ìpolówó ọjà. Abdulrasheed.
Ayakumullah.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ó ní wípé gbogbo àwa tí a máa ń dá sí n tí ó kàn wá àbí n tí a rí wúlẹ̀wúlẹ̀ rẹ̀. Ẹ rí wípé mo ní ọ̀rọ̀ wípé ọba ìlú Ògbómọ̀ṣọ́ ló jẹ̀bi, ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ ló jàre, ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ ló jẹ̀bi, ọba ìlú Ògbómọ̀ṣọ́ ló jàre, tó ní kálukú ń gbé káàkiri yìí, tó sì ṣe wípé tá a bá ní ká dá gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí sí 1,000, èèyàn bóyá bíi 998 lójú rẹ̀ ò tó nǹkan tó ń ṣẹlẹ̀ tó sì ń dájọ́ yìí. Al-Qur'ani sì sọ wípé yá ayọ́ alladhina amanu, Ọlọ́run ni mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ijtanibu kathiran mina zọ́nì. Táwa Kírísítẹ́nì ó bá wí, á lù olùgbàgbọ́ ni wá. Táwa mùsùlùmí náà ó bá wí, á lù olùgbàgbọ́ ni wá. Ó ti dàrú mọ́ ọlọ́mọ iṣẹ́ pàwa Kírísítẹ́nì tí mo tún pe àwa mùsùlùmí. Ìṣọ̀kan làwa ń fẹ́, àlàáfíà làwa ń fẹ́. Ìwọ kọ́ ló dájú ẹ̀sìn ẹnìkan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run náà ni gbogbo wa jọ ń sìn. A kàn lè fi ibì kan ní ideology kọ̀ọ̀kan ká fi yàtọ̀ síra wa, ṣùgbọ́n ó yí Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀. Ta ló tó ayé? Ta ló fójò lásìkò tí ó máa rọ̀? Ta ló fòrùn lásìkò tí ó máa yọ? Ta ló fún irúgbìn lásìkò tí ó máa jáde? Àsìkò tẹ́gẹ́ ó jáde, àsìkò tẹ́fọ́ ó jáde, àsìkò tí mángòrò àti àgbálùmọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàgbàdo, àsìkò tó ń kálukú ó jáde. Ọlọ́run ló ṣe gbogbo ẹ, Ọlọ́run ló dáyé, ló ṣètò ayé. Ọlọ́run wá ní mo pé gbogbo ẹ̀yin olùgbàgbọ́, igun kìíní àti igun kejì, ìjìtẹ́nìbú kẹsí rọ́mìnà zọ́nì. Ọlọ́run bá ní ẹ má máa dájọ́ pẹ̀lú àbámọ̀dá, ẹ má máa dájọ́ sọ̀rọ̀ tí ojú yín ò bá tó wúlẹ̀wúlẹ̀ rẹ̀. Kó o máa ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló jẹ̀bi, ọba Ògbómọ̀ṣọ́ ló jàre, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló jàre, ọba ló Ògbómọ̀ṣọ́ ló jẹ̀bi. Ọlọ́run ní ẹ dáwọ́ gbogbo eléyìí dúró. Ọ̀rọ̀ òṣojú rẹ̀ ò sí nílùú, ò sí bẹ́ẹ̀, ó sì ń dájọ́ níbi tó jókòó sí. Ọ̀rọ̀ information social media nìkan ló ń tẹ̀lé, ó sì fi ń dájọ́, ó sì tún fi ń rinlẹ̀ pé bẹ́ẹ̀ ni ìmáàmù burúkú ni ìmáàmù yẹn, bẹ́ẹ̀ ni ọba burúkú lọ́ba yẹn. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní inna ba'da dhanni ithmun. Ọlọ́run lẹ́jọ́ tẹ̀ ń dá tójú yín ó sì tó yìí, Ọlọ́run ní wọ́n ń kọ ẹ̀ṣẹ̀ fún yín. Tán bá sì kọ ẹ̀ṣẹ̀ fún ọ, kò síbi tó ń lọ. Tẹ́sẹ̀ bá ti pọ̀ nù káàdì rẹ, inú náà ni. Ọmọ tó kó rẹ́ẹ̀dì rẹ́ẹ̀dì jọ fff paralẹ̀, kí ni yóò ṣe? Ó fẹ́ẹ̀lì ní. Torí ìdí ẹlẹ́, ẹ jẹ́ ká sọ́ra fún ìmọ̀ dájọ́ tójú wa ò tó. Ànábì wa Muhammad Ànábì ní iyyakum wa zanna.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ẹ sọ́ra fún àbámọ̀dá pé bí mo ti ṣe ń wo ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ lè yẹ burúkú, bí mo ti ṣe ń wo ọba ìlèyàn tí ò dáa.
Fàyínà zọ́nà akzabul hadith. Ànábì nítorí wípé ẹjọ́ tó ń dá tójú rẹ̀ ò tó yìí, tábà sọ pé lágbájá so wà ń bẹ̀ nígbà tí wọ́n ní ọba ò faramọ́ bó ti ṣe lọ, àbígbà tí wọ́n ní ọba sọ wípé ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ kìí sọmọ ilé ayé lára, àbígbà tí wọ́n ní wípé ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ ó yan àwọn olóyè, ọba sì ní tó sọ yóò dá sójú rẹ tó bá ti lójú rẹ ò tó. Ànábì ní ẹ mọ̀ yí pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn irọ́ ló pa. Ẹ sọ pé irọ́ ló pa, ọ̀rọ̀ tójú rí ò bá ti tó, Ànábì ní ẹ sọ yí pé irọ́ ni. Ìtumọ̀ ẹni pé gbogbo ẹ̀yin tẹ́ ń dájọ́ lórí social media yìí, irọ́ ni gbogbo ń tẹ́ ń pa, irọ́ ni gbogbo ń tẹ́ ń sọ yìí, ìgbà tójú rí ò ti tó. Fasialu ahla zikiri in kuntum la ta'lamun. Kò sí sẹ́ni kankan tó ń sọ̀rọ̀, tó ń dá sọ̀rọ̀ yìí, tó ń dájọ́, tó ń pe ọba ní èèyàn bú, tó ń pe máàmù ní èèyàn bú, tó wá fẹ́ béèrè ọ̀rọ̀ tó ní à òun sì wà ń bẹ̀ lọ́jọ́ náà tó bá sọ báyìí, òun sì wà ń bẹ̀ lọ́jọ́ náà tí máàmù sọ báyìí, kódà ó sojú òun kòró. Wọ́n ní wọ́n pé ní kó wá ń gbé káàkiri, Ọlọ́run ní wọ́n ní wọ́n pé yìí, ẹ̀ṣẹ̀ ní kẹ́ ẹ̀ jìnnà sí. Alukuraani sì sọ pé ní suratul Isra yìí, ó ní wala takifu ma laysa laka bihi ilmun, into ọ̀rọ̀ tó bá ti mọ̀ pé ò nímọ̀ nípa rẹ̀, ẹ má máa dá sí o. Ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ èèyàn dáadáa ni wọ́n, èèyàn tó gbà láàfíà láàyè ni wọ́n. Ọba ìlú Ògbómọ̀ṣọ́ èèyàn dáadáa ni wọ́n, ọba tó gbà láàfíà láàyè ni wọ́n, kò sì sí wàhálà fìtínátì láàrin wọn. Ìwọ ni kó lọ wábì kan jòkó sí, o fẹ́ tajà ni, tó o bá sì tajà tó o rówó kó ń bẹ̀, o ò lè padà fowó yẹn ṣe nǹkan rí. Irú àwọn owó báyẹn ṣe bí kọjá rẹ lè tà ló fi ọ̀rọ̀ tí ò sojú ẹ̀ ló fi ń dájú ẹ̀. Tó o bá padà gbá náà, orípórí àìsàn ló sábà máa ń náwó yẹn sí. Ẹ jẹ́ á jáwọ́, ẹ jẹ́ á jáwọ́. Wattaqu yawman turja'una fihi ila Allah.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ bá wa èèyàn sí, tí mo fẹ́ bá wa wí lórí ẹ̀, ó ní tàlíkù nìza ibìdín. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo wa la mọ̀ pé mùsùlùmí ni, ẹlẹ́sìn Islam. Ọba ìlú Ògbómọ̀ṣọ́ Ṣọ̀ún, ọlọ́jáde ó pẹ́ lórí.
Àmín.
Gbogbo wa la mọ̀ yí pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni ọba wa náà. Ìgbà tí ṣẹlẹ̀ pé bóyá nǹkan kan àbí méjì wá ṣẹlẹ̀, oníkálukú sáré ti lọ mẹ́sìn, ẹ ti lọ mẹ́sìn pé àwọn mùsùlùmí wọ́n ti sáré lọ sẹ́yìn ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́, àwọn Kírísítẹ́nì wọ́n ti sáré lọ sí ẹ̀yìn ọba ìlú Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ rí i, a kàn ń pariwo yí pé nǹkan le ní Nàìjíríà, ìlú lágbára. Ṣé ẹ rí i, nínú in tó kọ́kọ́ mú ìlú le, òun ni ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé ẹ rí, tọ́lọ́mbà kan sọ yí pé ẹ yọ ẹ̀sìn kúrò ní Nàìjíríà, in tó ń jẹ́ ẹ̀sìn ẹ yọ kúrò ní Nàìjíríà pátápátá, ẹ rí i pé Nàìjíríà ó dáa, ẹ rí i pé ìlú ó rojú, ìlú ó ráyè. Torí pé n tó kọ́kọ́ ba ìlú yìí jẹ́, n tó kọ́kọ́ ba ẹ wò gbàtà dìbò lọ́nà, ṣé bí gbogbo yín náà lẹ rí. Òǹkálùkù wa lọ kúnná tọrọ ikọ̀ kí dáadáa. Ẹ ti wá fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ọba ìlú Ògbómọ̀ṣọ́ àti imam, ẹ sáré ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ́, ẹ sáré tún fi ń dà lúrú. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe báyìí, Ọlọ́run ló lẹ́sìn, ẹ já lọ jáwọ́ o, aburú ò ní ṣe wá. Ọba ẹ dákun àti imam ẹ dákun, ìmọ̀ràn tí màá gbà yín ni wípé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá ń gbé wá fún yín pé imam sọ báyìí, ọba ẹ dákun, gbogbo ọ̀rọ̀ náà kọ́ lẹ́ẹ̀ mọ́ gbà. Imam, gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn bá ń gbé wá nípa ọba wípé ọba sọ báyìí nípa yín, wọ́n ní wọ́n pé gbogbo ẹ̀ náà kọ́ lẹ́ẹ̀ mọ́ gbà. Torí pé Ọlọ́run sọ nínú Al-Qur'ani wípé inja akum fasikum binaba in fatabayyanu. Tẹ́nìkan bá wá bá yín pé lágbájá wí báyìí nípa ẹ̀, Ọlọ́run ní má tí ì gbé ẹni tó sọ wípé ó sọ burúkú nípa ẹ̀, má tí ì gbé sínú o, kọ́kọ́ ṣe ìwádìí náà, ṣe findings yẹn kó rí pé ó fi ìdí òtítọ́ ó fi múlẹ̀, confirm ẹ̀ náà. Tó bá wá confirm ẹ̀ torí pé lóòótọ́ ni, idfa billati iya ahasan, ṣe bá burú ló sọ nípa rẹ̀, Ọlọ́run ní ìwọ sọ dáadáa nípa ẹ̀. Ẹ̀kọ́ tí Islam kọ́ wa nìyẹn, Jésù náà ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn. Torí ìdí eléyìí, máa bẹ ọba, máa bẹ bàbá wa imam ìlú Ògbómọ̀ṣọ́ náà, ẹ dákun, àwọn rúṣídà yìí ẹ má gbà wọ́n láàyè.
Àwọn arúsídà yìí, ẹ má jẹ́ wọn ó róúnjẹ jẹ. Àwọn arúsídà yìí, ẹ má jẹ́ wọn ó da ìlú rú, torí táwọn bá dàrú wọn ó jápa. Wọ́n sì ní tí ìdí bá bàjẹ́, tónídìí náà ló ń dà. Torí ìdí eléyìí, Ọlọ́ni yá ayọ́ alladhina amanu isbiru wà sọ́ọ̀bìrú wà rọ́ọ̀bìtú.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا.
Ọlọ́run ọba ní ìmáàmù àgbàlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní ẹ ní sùúrù lórí tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run ní ọba Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, kádé ó pẹ́ lórí. Ọlọ́run ní ẹ ní sùúrù. Ẹ gbogbo táwọn yẹn bá rí, ah, ìmáàmù sọ̀rọ̀ báyìí, ẹ jẹ́ ń fún lésì. Ọlọ́run ní ọba, ẹ má fèsì. Ọba sọ̀rọ̀ báyìí, wọ́n lọ́ba sọ̀rọ̀ báyìí, wọ́n ní ni o, wọ́n lọ́ba sọ̀rọ̀ báyìí, ẹ jẹ́ ń fún lésì. Ọlọ́run ní ìmáàmù, ẹ má fèsì. Ìsìbìrú wàrọ́ọ̀bìtù. Ọlọ́run ọba ní ẹ fún ẹ ṣe sùúrù fúnra ara yín. Ẹlòmíì gan lè sọ̀rọ̀ nígbà mi kó ṣe yí pé ẹnu ló gbé. Tó o bá padà ní sùúrù, yóò padà wá bí ọ pé lágbájá má bínú, ẹnu ló gbé mi lẹ́ẹ̀kan, mo rántí pé mo sọ̀rọ̀ báyìí. Ṣùgbọ́n tó o bá ti ní sùúrù, tó o bá ti sáré dàrú, mo sọ bẹ́ẹ̀ tó tọ́, ṣùgbọ́n sọ yẹ kí sọ yẹ pé ṣé èsì tó yẹ kí wọ́n náà padà fọ nìyẹn, ẹ dà nǹkan rú. Ọlọ́run ọba ní síbìrú wàsọ́bìrú wàrọ̀bìtù. Abdulrasheed.
اصبروا وصابروا ورابطوا.
Wattaqullaha la'allakum tuflihun.
واتقوا الله لعلكم تفلحون.
Bàbá wa imam fún gbogbo olúgbò Ògbómọ̀ṣọ́, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń gbọ́, ẹ dákun, ẹ fi gbígbọ́, ẹ fi ṣe aláìgbọ́. Bàbá wa Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń gbọ́, ẹ dákun kábíyèsí, ẹ fi gbígbọ́, ẹ fi ṣaláìgbọ́. Ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, ẹ dákun, àwa ò mọ̀ díẹ̀, ṣùgbọ́n ó yé Ọlọ́run ọba, ó yé ẹ̀yin méjèèjì náà. Ẹ dákun, ẹ bá bàbá wa ìmáàmù l'Ògbómọ̀ṣọ́, ẹ bá wọn sọ̀rọ̀. Ọba yìí ní ẹ lọ bá bàbá wa kábíyèsí, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ jọ parí ẹ̀ kójú ti àwọn mọ̀dàrú yìí. Wọ́n lẹ́jọ́ ń bẹ ní kóòtù, wọ́n ní tá a bá àyè ti kóòtù dé ká tún rẹ́ mọ́. Ẹ gbẹ ibi tá a ti jọ náwó, tá a ti jọ fa wàhálà, tá a jọ sọ̀rọ̀ síra wa, ṣé a tún lè dọ̀rẹ́ mọ́? Tó bá di wípé àwa dọ̀rẹ́ mọ́ olórí méjì nínú ìlú, ẹjọ́ sẹ́lù yẹn ó tòrò bí? Ẹ dákun, èyí tí màá fi ká díẹ̀ ńlẹ̀ náà ni wípé gbogbo àwa ìgbìmọ̀ lọ́balọ́ba káàkiri ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ àwọn tí ò mọ, tí ó yẹ pé wọn ilé tí wọ́n ń dàrú, wọn òrílé wọn tò, kí wọ́n dà ìlú Ògbómọ̀ṣọ́ rú. Gbogbo àwa League Imams and Alfas in Yorùbá land, ìgbìmọ̀ imam àtàwọn àlùfáà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin bàbá wa imam, gbogbo yín la kí, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àmín.
Ẹ dákun, ẹ bá wa dìde sí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Ẹ dákun, ẹ bá wa dìde sí, ẹ jẹ́ ó yanjú lọ́nà àlàáfíà, láì ṣe pé a ṣẹ̀ṣẹ̀ ń fa lọ ní kóòtù. Eléyìí gangan ní iyì, ní iyì fún Islam, òun ní iyì fún Christian, òun sì ní iyì fún gbogbo ilẹ̀ Yorùbá. Káfí mọ̀ wípé àwa Yorùbá ọlọ́pọlọ ni wá, a tó yanjú nǹkan wa láì ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ pé à ń lọ dúró ní kóòtù. Torí ìdí eléyìí, ẹ dákun, ẹ bá wa pẹ̀tù sí abẹ́ Ọlọ́run. Gbogbo èyí tó ń rú yìí àtàwọn tó ń da petrol sí tó ń rú, Ọlọ́run mọ́sálá ìbá wa yí wọn padà.
Àmín.
Èyí tó ń rú yìí náà, Ọlọ́run mọ́sálá ìbá wa pa náà.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọba wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jáde ó pẹ́ lórí.
Àmín.
Ọlọ́run jẹ́ bàbá ó pẹ́ ní orí àga náà.
Àmín.
Má fàbùrú ṣe wọ́n.
Àmín.
Bàbá wa chief imam ẹ fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ mi bàbá ogun.
Àmín.
Má fàbùrú ṣe wọ́n.
Àmín.
Bí akìlá haúlá wàlá kùwátá ìlà. Torí wọ́n ní ẹ jẹ́ ká pa wọ́pọ̀ káàjọ táyé ṣe, ẹ jẹ́ ká pa wọ́pọ̀ káàjọ táyé bá kọ̀ tí ò lójú, gbogbo wa lọ̀rọ̀ òkàn. Ẹ jẹ́ ká pa wọ́pọ̀ káàjọ táyé ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalamun alal mursalin walhamdulillahi rabbil alamin.